Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi ò ń tọrọ báárà, èmi ò kí ń ṣe òrìṣà. Mo ní bọ̀dá tó bá fọ̀ ló tó bá kàn lóge àfọlẹ́kọ̀rọ̀ bó. If worse come to worse, ọwọ́ mi ò gé, ẹsẹ̀ mi ò gé, àárú wà bẹ́ẹ̀ yẹn á lọ gbà kọ́nà má jẹ́ kí n tún rírí ọmọ láyé mi. I'm a very hardworking woman, very focused, eloquent, brilliant. You cannot beat me. Gbé gbogbo ẹ̀ síta, gbogbo nǹkan tó ń gbé síta ń sìn, nǹkan tó gbé jáde nípa ayọ̀, kí ló fún ẹ l'assurance pé mi kọ́ ni mo kọ́ láti mọ irú èèyàn tó jẹ́? Kí ló fún ẹ l'assurance pé èmi kọ́ ni mo fi fóònù ayọ̀ send ẹ̀ sí ẹ? Kí ló fún ẹ l'assurance? Kí ló fún ẹ l'assurance pé mi kọ́ ni mo fi fóònù ayọ̀ send ẹ̀ sí wọ? Mo mọ̀ pé o ní nọ́mbà Ayọ̀mídé. Kí ló fún ẹ l'assurance wípé ọ̀rọ̀ ayọ̀ tó ní mo sọ fún ẹ, mo fi wà ẹ́ dẹ́ bóyá o máa pe ayọ̀? O mọ̀ bóyá ayọ̀ gan ní voice note ẹ lọ́wọ́ tó ti gbé fún mi sórí pé ó gọ̀. Àbí ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ 9 to 5, àbẹ́yìn tẹ́ ń ṣiṣẹ́ 22 hours nílùú òyìnbó, ẹ lọ máa wo àgémáwọ dáadáa. Ṣé bíbi tẹ́ ẹ wo Dọ̀kásì dé, ẹ tí ì ralẹ̀ tán láyé yín, ẹ tí ì ralẹ̀. Dọ̀kásì fi yín kọ́lé mẹ́ta, ó ra mọ́tò, ó gba ọ́dlì, ó fowó yín sùn sóòtẹ́ẹ̀lì dáadáa ńgbà tó mọ̀ pé ẹ̀ ní làákàyè ẹ̀gbọ́n. Kí Bísí tó wẹ̀ wọnú mọ́ṣúárì kó tó lè sọ nǹkan kan nípa Lizzy, tó bá jẹ́ èmi ni màá sọ pé Bísí jọ àgémáwọ, ńgbà tí Lizzy ń kó mílíọ̀nù fún ẹ, ṣé o pín mi bẹ̀? O ò pín mi bẹ̀. Mí ní interest nínú story wa àti Lizzy yàsí. Mo tiẹ̀ tún gbọ́ wọ́n lọ ṣàdmí Lizzy, ìwọ ló tún gba monetization, o dẹ̀ ń gba gbogbo ẹ̀, o dẹ̀ fún mi. Bísí jọ sún síwájú, kódà mi ní débẹ̀. Pábánbárí ẹ̀ ní pé Bísí ìnísí àwọn blogger ń bí, ìwọ nìkan ló kọ́kọ́ wọṣọ tó worth like 15 to 17 million naira, aṣọ millions of naira. Ah, Bísí, ó kò sí tó lè gbé jáde ń pa Lizzy o. Ohun tí wọ́n kọ́kọ́ gbé fún Lizzy kó tó gbé tí wọ́n fẹ́ gbé wá lèmi fẹ́ rí. Àwọn polo yẹn làwa ní la fi gòkè ọ̀la àṣògùn owó. Ah, ọpọlọ nìyẹn fi ń lówó láyé, ọpọlọ nìyẹn fi ń gòkè ọ̀la, ọpọlọ nìyẹn fi ń dọlọ́lá. Ọpọlọ. Invest your time in things that can add value to you. Gbogbo èèyàn kan ló máa ṣoríire. Àwọn olórí burúkú wà. Àwọn kan ní Dọ̀kásì lò tí wọ́n fi wá kọ́lé ilé mẹ́ta ló kọ́, upstairs ló kọ́ fún ìyá ẹ̀. Ńgbà tí ìyá ẹ̀ pàdé àwọn kan ní police station, ìyá ẹ̀ láti máa sọ fẹ́ni ẹ pé wọnú bedroom mi, gòkè gòkè sókè, tó bá dókè wọ́ bí bedroom mi lẹ́gbẹ̀ẹ́ bed. Ah, mo ní o ṣe ṣe bẹ́ẹ̀ ni lẹ́lọ́. Ah, àti lóhùn Látìfù o, voice note Látìfù rèé, ó ti dé. Ah, ẹ̀ ń wò ó. Ọjọ́ tí mo gbórí jìnnà jáde, ṣẹ́pọ̀n yín ò fọ́ ẹ mọ ọdún 2 sí 3 ni mo fún àgẹ́máwọ gbẹ̀gìrì UK tó ń post oríṣiríṣi. Lizzy ti post nǹkan kan, mi ní post. Tẹ́mi bá máa post orí site mi, mo ti máa post. Ah, wo wàá mọ̀ pé ẹ gbọ́n. Wàá mọ̀ pé ẹ gbọ́n, ẹ lọ́pọlọ. Ó yé mi o, torí mo ti sọ fún Jísọ pé tó bá ti bí pọ̀ rí ìyá ẹ̀dá, torí mo pé owó ti kú wàsó lọ́wọ́ olórí burúkú ẹ̀, tó bá ti bí pọ̀ rí ìyá ẹ̀dá, jẹ́ n rí sítórì Bíọ́dún. Ẹjọ́ bá a ṣe mọ nǹkan kan nípa ọkọ Bíọ́dún, ṣé kò tẹ́ wa lọ́rùn? Ṣé tá bá mọ sítórì ọkọ Bíọ́dún, ṣé ó fẹ́ dowó sàkáǹtì èmi àti ẹni? Ṣé bí wọn náà bí ti tiẹ̀? Ó mọ̀ pé bí tó bá ti jókòó tẹ́jọ́ pawọ́pọ̀, tẹ́jọ́ ń ba ayé ọmọ lọ́mọ jẹ́, ayé ọmọ tiẹ̀ ò ní da rárá. Ọ̀kọ́ jẹ́ pé àwọn ọmọ tiẹ̀ náà wọ́n á ṣe bí ẹni tó fẹ́ gòkè ọ̀là, ààrẹ wọn bọ́, bá ṣeré Dọ̀kásì bọ́, bá ṣeré sọjí bọ́, bá ṣeré gbé pósí bọ́. Ìyẹn àṣà máa wọ wọ́n re bọ́ ni, wọ́n re bọ́ ni. Bá a ṣe rí ẹ́sà bọ́ọ̀dù bọ́, tá a rí Gistlover bọ́. Kí ni tiyín? Ẹ fẹ́ sọ fún mi? Let me tell you something. Àwọn people ìmọ̀ games tó ń gbá, mo sọ wípé wọ́n wá bigger story tó fẹ́ fi cover òkú Mohbad. Kí Mohbad tó kú, kí Gistlover wá fàyè ẹ̀ búra pé Mohbad ò chat òun ọ̀nà wọn. So many materials ló ti gbà lọ́wọ́ Mohbad, ló ti tọ́jú.
Ta ló bá Mohbad dúnàdúrà ibi tó travel lọ? Ta ló bá dúnàdúrà? Kí ló yọ kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀ lọ́jọ́ tó sick? Ta ló pè pó ti sick? Ta ló suggest nurse tó wá? Ta ló suggest ẹ̀? So many questions láti béèrè. Èmi ẹ gbé voice mi síta, ìyẹn gangan gan lọ bẹ̀. Rúpa máa kí ọ gbé voice mi síta, ẹ gbé síta. Mo ti sọ fún yín pé látijọ́ tí mo ti mọ Gistlover, ó máa wá ẹni tó súnmọ́ yín bí iṣan ọrùn. Mo sọ fún yín bí mo nítorí ẹ̀mí ṣe gba Yorùbá sílé mọ́, mi ò dẹ̀ gba Yorùbá síbi iṣẹ́ mọ́. Gistlover will go to any length, she will pay any amount láti get ẹni tó súnmọ́ yín láti pa irọ́ mọ́ yín. Gistlover, Gistlover, ẹ mélòó ni mo ti sọ̀rọ̀ yẹn fún yín bírí? Ó ti mọ bó ṣe DM ló máa lò. Send me your account, I send owó. I want you to do this for Lizzy, I want you to come out. Don't worry, all the WhatsApp messages you be posting about Lizzy, I will send it to you. Wọ́n á dẹ̀ wá rọ̀kan gbélé nìyẹn lọ́wọ́. Ẹ kí ló wà ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wetin dey my nose? Irun ni o, ẹ gbà mí o, irun ni o, òun ló máa ń rìn mí o. Irun ni o, irun ni o, irun ni o. Then they see my nose my no nose hair. Irun ni o, irun ló wà mú mi. Tí n bá ṣe ṣóun ni mo ṣe máa ń ṣe báyìí. Irun ni o, máa ṣe bẹ̀. Irun mú ni o, irun mú jẹjọ́gí ni o. Àá, ṣé mi ò kí ń sọ lójoojúmọ́ tí wá tọ́pẹ́? Ẹ lè gbà. Ṣé mo ṣe jẹ́ victim Gistlover ni? Á dẹ̀ mórí mu ni, á mórí mu ni. Meanwhile, èmi kọ́ kankan kọ́ ló wá fún o, èmi kọ́ kankan kọ́ ló wá fún o. Àṣàmì ègún gangan ló ń lọ fún. Tẹ bá ní àwọn wo nínú wọn dùn jù nísìn, tẹ bá bí wọ́n pa wọn wo, everybody tó wà lórí Facebook yẹn, inú wọn ń dùn fún nǹkan tí àgémáwọ ń ṣe, torí wọ́n mọ̀ pé ó ti tán fún ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja ẹ̀, because èmi nìkan kọ́ ló attack Gbẹ̀gìrì UK. A lot of personalities tó ń ṣe lànà ló virtually attack. Kò dẹ̀ sí reasonable personality tó máa get close to her, so they've destroyed her beyond repair. Ṣe rí ìyá ọba ńlá àti ìyá Adébímpé, wọ́n ń tàn wọ́n ni o. Wọ́n kàn lo àwọn ìyá yẹn as material ni o. Wọ́n mọ̀mọ́ ti àwọn ìyá yẹn sẹ́nu ẹ̀, wọ́n kàn lè bá máa attack àwọn ìyá yẹn. Kò sí ìtókun àwọn ìyá yẹn o. Àpọ́nlé ni mọ́mì mọ́mì o, ìyálé ilé ara mi ni mí. Ṣé àwọn mọ́mì méjèèjì máa wá sọ pé Lizzy dákẹ́ káwọ́rọ̀? Àwọn ìyá yẹn ti pé àwa méjèèjì, àwọn ò fẹ́ nǹkan báyìí. Ó ń kúrò lọ́dọ̀ wọn báyìí, ó ṣáná sí láùdù ni ntọ́ ni kó má ṣe yẹn, ó bẹ̀rẹ̀ gangan. Ẹ ṣẹ̀ wá ń pé àwọn ìyá yẹn again is a set up. Wọ́n kàn ń rún àwọn ìyá méjèèjì yẹn ni. Wọ́n bí ṣe rí ìwà burúkú tí Gistlover ń wù yẹn, ó wá wùwà yẹn títí ó wá broke, kò lówó lọ́wọ́, kò ní nǹkan kan. Gistlover tó jẹ́ wípé ó sì gbé péèjì ẹ̀ fún for sale. Ẹ wo òun rèé, ebi ń pa Gistlover gan. Ó nídìí owó, owó tó máa fi impress ẹ. Òun rèé, ẹ wò Gistlover, ebi ń pa bí wèrè. Òun rèé, ó sì gbé nǹkan kan fún for sale. Òun rèé. Òun rèé. Mò ń bọ̀, mò ń bọ̀ wẹjọ, ẹ jẹ́ kẹ́ ẹ lè bá mọ̀. Ebi ń pa wèrè bí, ebi ń pa wèrè bí. Òun rèé, ó gbé sí péèjì ẹ̀, ìyẹn Gistlover. Òun rèé, ó fẹ́ ta péèjì yìí. Ẹ wò, ó fẹ́ ta péèjì yìí, ó fẹ́ ta ní $1,000, $1,000. Ẹ wò, ẹ ti rí, ó fẹ́ ta $1,000. Òun rèé, 82,000 followers. Òun rèé. Ẹ jẹ́ mọ́, ẹ jẹ́ ń bóde kẹ́ wò dáadáa, torí àwọn eléyìí ò ní jẹ́ kẹ́ àwọn tó ń sẹ́ni nǹkan sí mi. Ẹ wò, ẹ ti rí, ebi ti ó ti broke, owó ti kú wàsó. Ó ti Gistlover will go to any length.
Ọkọ ilé ẹ, ọkọ ilé ẹ tó bá jọkọ tí ò dán mọ́rán, tí ò dúró re, Gistlover. Ìyàwó ilé ẹ tí ò bá dúró re, ọmọ tó o bí nínú, kò sí voice ẹni tí wọn lè gbà wá. Ẹnu ojú lásán lẹnu òpó lọ gbé ẹnu ìṣó ni. Ṣé bẹ́ẹ̀ nu ìṣó ló ń sọ pé ẹ má bully Lizzy o, ẹ jọ̀ọ́ o, ẹ má bully wẹ́rẹ́. Ó dẹ̀ di wípé yẹ́sìkẹ́ ẹ ṣebí láti sọ pé, ṣebí láti sọ pé Gistlover. Èmi ò sọ fún yín pé ó ń bọ̀ wá lo Bísí. Èmi ò sọ, ṣé mi ò sọ ń bí? Ojoojúmọ́ ni máa ń sọ sí yín tẹ́ máa ń gbọ́. Ebi ti pa wèrè, owó bàbá tapi ololo ti tán. Olòṣì ó wá bẹ̀rẹ̀ drama, ó wá bẹ̀rẹ̀ olórí burúkú, ó wá bẹ̀rẹ̀ òṣì, ó wá bẹ̀rẹ̀ sí ní yí nínú gọ́tà. Ọmú èkúté rèé o, ọmú èkúté rèé o, òun tí ń jẹ́ dodo kíre o, òun tí ń jẹ́ dodo kíre o, àwọn ìgbín aláta lòun ń jẹ́ o, ẹ gbà ń o, òun tí ń jẹran nọ́mọ̀ o, ẹ lọ wábi jókòó sí. Àwa máa sọ fún yín bí. Ẹ mọ tán fi tán rú àwa yìí, ẹ mọ tán ti fi wá tán wá tán wá tán wá wá kẹ lọ́sẹ̀ gbẹ kan kí ẹ ń gbélé wa ó ṣe ṣóò kan bí. So ìyẹn lọ bẹ́ẹ̀ nípa ti fíìmù. Ó kórí burúkú ẹ lọ, wọ́n pa 200 million fíìmù yẹn ló bẹ́ẹ̀ mi báyìí. Èmi nítẹ́lọ́rùn, mi ò wago alágo ṣiṣẹ́, mi ò dẹ̀ ń gbé fake life. Ah, mi ò ń gbé fake life. Ìwọ gan bó o ṣe gbẹ́nu sí tó, o ò mọ anything nípa Lizzy, o ò mọ anything. The only material tí mo fún ẹ, tí mo fẹ́ fi confirm relationship ẹ pẹ̀lú àwọn Gistlover, the only one yẹn ni mo fún ẹ to establish my fact pé ẹjọ́ wà ní. Ẹ ìwọ kẹ̀ ó kéré, gbàgbé ẹ, ẹ já gbọ́ kínní ìtàn ẹ̀jọ̀ ẹ̀yin èèyàn mi.
Lè rí i pé Fọlá ti wọ Netflix òun náà.
Tí ó bá sí pé olórí burúkú ni ẹ, olórí burúkú ẹlẹ́nu yíyọ̀ bí ẹnu àgùntàn. Fọlá wọ Netflix. Ńgbà tí Fọlá wọ Netflix, Fọlá ti wá aṣoríire, Fọlá ti róúnjẹ jẹ, Fọlá ti ráṣọ wọ̀. Ńgbà tí Fọlá wọ Netflix, olórí burúkú, ńgbà tó fi Fọlá ọ̀hún powó tán, aníwèrè lẹ́yìn pípù ìṣẹ́ ẹ. Fọlá ti wá ṣoríire àbí lórí irọ́. Ìjọ tán ti lọ látẹ̀sí kí náà rí mú bọ̀. Àwọn tó gbé Fọlá lọ sí location, oríire wo náà ti ṣẹ́nu ayé táyé ti congratulate wọn? Ibo lòun gangan ti bá yí ara ẹ̀ já? Ká má tí ì sọ ẹnu ìṣó fúnra rẹ̀, ẹnu tornado, olè olórí burúkú torí monetization òun fẹ́ ṣe saga. Wo màá tẹ̀ ẹ́ fọ́ ìwọ kẹ̀. Your life will never remain the same. Ẹgbọ́n wọn Auto Bola wá lánàá kí n tó tẹ̀yẹ́ ẹ̀ lójú pa lórí burúkú. Ọ̀rọ̀ K1 àti Bisola Badmus kò jẹ́ wọ́n ti máa pera wọn. Ah, orí nǹkan tí Lizzy ń ṣe ẹ, ọ̀rọ̀ Bisola yìí la tún fẹ́ fi gbowó báyìí. Ẹ Lizzy a ní ẹ má worry, kí ni ká ṣe? Wàá gbé fún ni, wàá gbé fún ni, wàá gbé nǹkan jáde nípa ẹ̀ ni, wàá bójú ẹ̀ jẹ́. Ah, tó bá ti bójú ẹ̀ jẹ́ ẹ kíní kan lórí irọ́ ẹ, nǹkan kékeré ló máa ń jọ wèrè lójú. Olórí burúkú ẹ, ẹ bá mi bí pé Fọlá tó ṣoríire yẹn, èlò náà fún kẹ máa wo àwọn téèyàn ń fara gbolẹ̀ tó ń fún lówó. Àwa ń sáré kíyà máa jẹ olórí burúkú tó bímọ tí ò ní bàbá, kò lẹ́bí, kò lára, kò ní bàbá, kò láyé. Ẹ wéré tóun ń sá, ẹ wo ohun tó ń jáde lẹ́nu ẹ̀. Ẹ̀yin èèyàn ẹ tiẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ kí ló fẹ́ jáde lẹ́nu eléyìí lẹ́yìn tó gbowó tán tó lọ báyìí, wàá tún gbowó wàá wá báyìí. Ọ̀rọ̀ kí ló fẹ́ jáde lẹ́nu wèrè ẹ ẹnu tó.
Fẹ́ lọ.
Ẹ máa gbọ́.
China light ó lọ bí.
Owó ni o, owó ni China light, ọbẹ̀ China light, owó ni, olówó ló ń rà, olówó ló ń rà. Àṣà má wọ àṣà méegun, wọ́n ṣa ní wọ́n dún ní iye pọ́n ṣa nìkan, wọ́n dún bú ẹ̀, wọ́n dún bú ẹ̀ gidi, wọ́n dún bú ẹ̀ tààrà, wọ́n dún ní dùkúdù.
Ẹ bá mi bèè lọ́wọ́ wọn sẹ́ẹ̀ pé àtẹnu ìṣó àtàwọn tó ń gbẹ́nu ìṣó kiri, ẹ bá wa béèrè oríire wo náà ṣe lẹ́yìn ariwo fake life, make believe, kọ́ lè sọ́fọ́, kọ́ lè bá níjàpá lọ chọ́ọ̀chì. Wọ́n níjàpá káàbọ̀, ológo ni fún bàbá, ògo ni fọ́mọ, ògo ni fẹ́mi mímọ́. Ta ló bí ẹ lè rí ẹjọ́ oríire ẹnu ṣoṣo oríire títí ẹ ra fake mọ́tò, ẹ jẹ́ kó yí nínú gọ́tà. Odidi abilékọ ọlọ́mọ mẹ́rin, olórí burúkú, ó ń wọ ẹnu gọ́tà ńjọ́ yẹn ló ń wa gọ́tà mọ́. Ṣe rí àwọn life kan wà tẹ́ bá ti rí tó ń ṣe photoshoot, tó ń ṣe parara fake, Gistlover ni iṣẹ́ ẹ̀ nìyẹn, kò pé méjì. Bíi ká gbé placard, ká gbé signboard, ká ṣe gbá, ká ṣàwo, kò séèyàn méjì, òun nìkan ni, torí kò mèkè ẹnu ayé. Ó dẹ̀ máa fẹ́ ṣe àwọn nǹkan tẹ́ máa fi believe pé ó jẹ́ èèyàn. Olórí burúkú ò dẹ̀ jẹ́ èèyàn, olórí burúkú ò jẹ́ èèyàn. Tó bá jẹ́ èèyàn nínú ayé for real, a níbi àwọ̀ ẹ láti máa mọ̀. Mo ti ṣe show láàárọ̀ yìí láìsí filter, láìsí makeup. Mo ń ṣe show sìn, mo ti ra makeup fẹ́ẹ́rẹ́fẹ́ tí ó pọ̀ jù níwọ̀nba. The greatest mistake you do is if she comes begging and you embrace her back. Èmi, oh, you don't know me, except standing back. Let me tell you something. Your enemy is your enemy. Your enemy is your enemy. Oríṣiríṣi ọ̀tá ló wà. Ọ̀tá tí ò tí ì bẹ rìn, tó bá wá embrace ẹ, o lè fún lọ́wọ́ díẹ̀ bọ́ mẹ́gbẹ̀ẹ́ dání. Sórí ọ̀tá tó ń sáré pé à káyé ẹ̀ da, tó dẹ̀ ti jọ́ta gbogbo tó yẹ kó ti gòkè ọ̀la. Ẹ imagine kind of police case, court cases tí olórí burúkú ọmọ Bísí yìí, àgémọ́pọlọ yìí, gbẹ̀gìrì UK. Ẹ imagine àwọn vital informations tó ti release nígbà ìmọ̀. Bákan ni mo ṣe mọ̀ pé ó ń release informations. Mo dẹ̀ bẹ̀ sí ní play ẹ̀ along, mo bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, mo dẹ̀ withdraw sensitive informations. Òun sì lójú ara òun, òun ti ní material tóun gbé bọ̀, kò dẹ̀ mọ̀ pé material tèmi mọ̀ọ́mọ̀ fún láti get òun àtàwọn olórí burúkú tọ́jọ́ ń ṣiṣẹ́ ni. Èmi ó mọ̀ mí ni. Èèyàn méjì ni kò bẹ̀rù láyé yìí. Ìkan wà nù wọn, má mess pẹ̀lú ẹ̀ rárá. Ẹni tó bá humble, tó bá wà generous, tó bá máa ń love deeply, tó bá care fún ẹ deeply, tó bá manage ẹ, tó dẹ̀ maintain ẹ pẹ̀lú ìfẹ́, má mess pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. Tó bá mess pẹ̀lú wọn, you are done. Physically, psychologically, spiritually, you are doomed already. Amebo sọ bẹ́ẹ̀ pé Amebo said the receipt Agemawo is posting is not their favour. She said she need good receipt. Èmi gan mo fẹ́ original receipt. Mo fẹ́ kí gbogbo yín ní yéé Lizzy ó yẹ yín, ẹ dẹ̀ mọ̀ mí. Màá kàn ra jáde ni, màá kàn ra unveil nǹkan kan fún yín ni. Ẹ mọ̀ wípé ilé ayé yìí, bóníkálùkù bá ṣe máa wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Inú mi dùn pé lọ́jọ́ tèmi, Lizzy tán ti sọ fún wa pé kò dáa, kò dáa, kò dáa. Àwọn tó sọ fún wa pé Lizzy ò dáa, wọ́n wá ń jẹ́ ká mọ̀ pé Lizzy ló dáa jù. Ẹ́ wọ́n wá ń jẹ́ ká mọ̀ wípé Lizzy ló dáa jù. Mo play ẹ to your own card. Mi ò retí oore kankan lára Israeli ẹ. Ó yẹ sórí for good 5 years tí mo fi manage ẹ, mo mọ̀ pé àǹgbà tá a fẹ́ ṣe party tó fẹ́ fọlọ́pàá gbé wa, ńgbà tá a fẹ́ ṣe iṣẹ́, tá a fẹ́ ṣe party oriental tó fẹ́ fọlọ́pàá gbé wa, ọ̀ọ́ ohun tá a fọ́jú gbé fún mi nípa ẹ, mo mọ̀ pé sold out ni ẹ. Ìgbà yẹn mo ti mú pankẹ́rẹ́ ẹ dání. Ìgbà yẹn ni mo ti mú pankẹ́rẹ́ ẹ dání.
Ìgbà yẹn mo ti mú pa because bó ṣe máa ń ba afọ́jú jẹ́, mi ò believe pé o máa pe afọ́jú, o máa sọ adúrò ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Afọ́jú náà kẹ̀dẹ̀ ní ṣé o mọ̀ pé èèyàn kan náà ló ń lo gbogbo yín? Ṣe bá afọ́jú wá gbélé wa ni, kí ló wá dọ́dọ̀ Gistlover láti ilé wa dọ́dọ̀ Gist? Kí ló wá débẹ̀? Gbogbo àwọn ọmọ tá a mú lórí TikTok lánàá, kí náà wá dọ́dọ̀ Gistlover? Àwọn tá a pè lọ́rẹ̀ẹ́ wa lórí Instagram yìí lánàá, àwọn dàlẹ́nì, kí náà wá dọ́dọ̀ Gistlover? Mo mú pankẹ́rẹ́ dání gidi. Ìwọ kẹ̀, ó notice ni tó bá ń sọ̀rọ̀ ńgbà míì, tó bá ń sọ̀rọ̀ lọ, tó bá sọ nǹkan kan, máa dẹ́ ẹ padà pé irọ́. Tó bá fẹ́ ṣàwọn kankan, irọ́ gbótìtọ́ jáde. Mi ní kó má ṣe show, but ṣe show, jẹ́ káyé mọ̀ pé o sound, torí mo mọ̀ pé show tó ń ṣe yẹn lórí irọ́ ni. Monetization àtọwọ́ tán máa dá ìṣe ẹ̀, o sì máa yétè padà. Wọ́n ti fún mi wo ọjọ́ tó lọ bá òkété sọ̀rọ̀, wọ́n gbé receipt ẹ̀ wá fún mi. Lára àwọn tí mo fi mú pankẹ́rẹ́ ẹ̀ dání nìyẹn. Ọjọ́ tó lọ gbé ẹ, àbí ó sọ fún wa, àwọn ò ṣáà mọ̀ wo jọjọjọjọjọjọjọ.
Kankan kò yé ìyá ẹ̀, kò sẹ́ni tó máa.
Olórí burúkú ni ìyá tiẹ̀, ìyá olórí burúkú tó bímọ òṣì, olè, ọ̀lẹ, alápá má ṣiṣẹ́, olójú kòkòrò. Ìwọ tẹ́ pẹ̀lú òyìnbó tó wọ ò lè ṣiṣẹ́, o tún sì ń gbowó bàbá. One thing is clear ṣá, she sabi combine colour, that is the only reason she knows to rock them. Olúwa fún mi good. Ó gbọ́ mi, wọ́n ti fún wo àwọn tó ṣàyẹ̀ ń ṣàkúṣà, àwọn gangan náà ni mú pàṣán ẹ̀ dání. Wọ́n ní mú pàṣán ẹ̀ dání. Ẹni ẹ̀ alápàtà UK, ẹni tó ṣàyẹ̀ ń ṣàkúṣà, ó ṣoore yẹn fún mi. Kò kú ṣẹ̀mí, kò ṣẹ̀mí, kò ṣẹ̀mí, kò ṣẹ̀mí o, àbó ṣẹ̀mí, kò ṣẹ̀mí, kò ṣáà wá fún mi, kò wá fún mi. Kò wá fún mi. Original Lánrewájú ṣó ṣẹ̀mí? Kò ṣẹ̀mí, kò ṣẹ̀mí. Ìwọ ló lọ, wọ́n ṣá ẹ̀ ń ṣàkúṣà, àṣà gọ́ọ̀mù náà ṣá ẹ ilé ọ̀gẹ́rẹ́ fẹ́. Ah, àgémẹ́kù, ò ní ṣerú ẹ̀ mọ́. For the fact wípé èèyàn ṣoore fún ẹ, not just for you, èèyàn ṣoore fọ́mọ ẹ, ah, kò dẹ̀ sẹ́ni tó lè ba tiẹ̀ jẹ́ mọ́. Ṣé wọ́n tó tiẹ̀ bímọ fún ọkọ ọ̀gá ẹ̀? Wọ́n ní tá a bá torí epo jẹ́ṣu àti torí iṣu jẹpo nílé ayé yìí, kò sẹ́ni tí ò kí ń rẹ́gbin. Kò séèyàn méjì tó ń wọ èèyàn mẹ́ta mẹ́rin tán kì í ṣẹra wọn. Ọkọ àtìyàwó ń ṣẹra wọn, ọ̀rẹ́ ń ṣẹra wọn, ẹbí àtara ń ṣẹra wọn. Ability to manage things. But ẹ̀yin blackmailers, imagine, ẹ̀rí wà ń bí o, ẹ̀rí wà o, ṣáà máa sá lọ nítorí ẹ̀rí ni. Ẹ fẹ́ gbàjú coins monetization lọ ni. Ta ló ti gbàánu yín tó fi ṣoríire? Ta ni? Ta lẹni náà tó lè ti gbà? Dọ̀káàsì monetization ní kọ́kọ́ ló gbà. Olórí burúkú ẹ̀ kéèsì òun lọ station o, ah, àwọn ń gbé kinní kan lọ kóòtù. Ohun tó fi kọ́ gbogbo pàǹtí tó kọ́ nìyẹn. Ó dẹ̀ bà péjì everybody yín jẹ́. Ẹ olórí burúkú ìyá tiẹ̀, ìyá òṣì, ìyá òfò, ìyá àdánù, ìyá olórí burúkú, ìyá èpè, ìyá ẹ̀sìn. Nígbà ayé ìyá ẹ, ó lọ dalẹ̀ náà náà fọ́gimọ́ láwùjẹ. Ara ayé ẹ ló ti jogún nínà bítìn burúkú, ànàfẹ́ẹ̀kú fẹ́ẹ̀kú. Ara ayé ẹ ló ti jogún ẹ. Wọ́n ní bọ́mọ darun á ní baba ńlé. Wọ́n ní ìran mẹ́ta òun tó ṣì, ìran bí 1 billion ti tòṣì inú ìgbésí ìyá ẹ báyìí. Olórí burúkú, ó tún lọ ìlú òyìnbó, òṣì ló tún ń ṣe. Olórí burúkú, wọ́n á kó oògùn fún wèrè. Ẹ máa sọ pé àwèrè ní gbé pósí, wèrè làgé, kò ń ṣe wèrè, ó mọ ohun tó ń ṣe. Góòlù ló ń fowó yín rà. Ó ti ròdò mọ́ létè. Ó ti ròdò mọ́ ní ètè. Ó ti jẹkújẹ. Bó ṣe wà, òun náà fẹ́ travel, ó fẹ́ lọ Amẹ́ríkà, ó fẹ́ lọ London.
Òun náà fẹ́ travel, òun tó fi ń kówó jọ nìyẹn. Owó ló ń wá báyìí, owó ńláńlá ló máa ń béèrè. Àwọn eléyìí.
Àwo movie ẹ̀, ìwọ àtàwọn àríkẹ́lẹ́jọ máa wò tán. China Light.
Olórí burúkú, ó lọ béèrè nípa Lizzy hot cake burúkú. Lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn directors tó ti bá mi ṣiṣẹ́. Lizzy Anjorin nìkan láìka script, á dẹ̀ máa fún wa ní lines tó wà nínú script. Lọ béèrè lọ́wọ́ anybody in history, kò sẹ́ni tó ní talent yẹn. Láìka script, á dẹ̀ máa fún yín ní lines tó wà nínú script. Lọ béèrè one take two lórí Lizzy. Lọ béèrè irinṣẹ́ burúkú, irinṣẹ́ ẹrú ọwá ọmọ mi. Bí mo ṣe wà ń bàdàn jọ yẹn, call fẹ́ pa gbogbo àwọn tó wà lórí iṣẹ́. Tẹ́mi bá máa ṣe fíìmù, lọ béèrè, tẹ́mi bá máa ṣe fíìmù, èmi máa lọ aeroplane, mo máa ṣe oúnjẹ, mo máa ń ṣe party. Lọ́wọ́ fíìmù tèmi, mo máa lo àwọn nǹkan. Ó wo owó náírà bet ni, lọ́wọ́ owó náírà bet. Tẹ́mi bá máa ṣe fíìmù, wọ́n á ń gbọ́ gbìn gbìn gbìn. Tí n bá máa ṣe fíìmù, kò ń ṣe bí tọ́mọ yẹn fi mí jókòó sí ni má ti ń ṣe fíìmù. Lọ béèrè pé ta ni tó máa ṣe fíìmù, ta ló máa ń wọṣọ jù? As far as wọ́n ń ṣe movie, ta ló máa ń wọṣọ jù? Ta ló máa ń lo props jù? Ta ló máa ń sanwó jù fún àwọn crew? Wọ́n sọ fún ẹ pé Lizzy Anjorin ni. Aluajudu ó wà láyé, kọ́lọ́mbà ńlọrẹ̀ mi, ó wà ń bẹ, lọ béèrè. Kò sẹ́ni tó sanwó fún crew member tó Lizzy Anjorin, kò tí ì ṣẹlẹ̀. Kò sẹ́ni tó ní instrument mi lọ́wọ́ tí n bá ya movie, lọ béèrè. Kò sẹ́ni tó máa náwó sí fíìmù tó mi lórí props. Wọn ò tí ì lẹ́lẹ́mìí props Lizzy Anjorin nínú fíìmù, kò tí ì sí. Lọ béèrè. Wọn ò dẹ̀ wọṣọ tó mi, wọn ò wọṣọ tó mi. Anything tí bá dẹ̀ máa lò báyìí, make believe ni, ọ̀dìà ni. Lọ béèrè sẹ́, lọ béèrè. Àṣà tìgbà tí mo yọwọ́ náírà bet, owó tí mo fi yọwọ́ náírà bet, ó dàbí ìgbà tó fi 300 million ya fíìmù lẹ́ni ni. Owó tí mo fi yọ owó náírà bet ní 2016, 2017, 2016 precisely, owó tí mo fi yọ owó náírà bet, ó dàbí kó fi ₦300 million. Ó mọye tó máa, ó mọye. Kí ló ń ṣe ẹ? Ṣóun fọ́ ni àbó ṣí èrè ni? Ó ya wèrè ni? Ó béèrè ni. Ọmọ dáadáa lọmọ yẹn, kò ń ṣe olórí burúkú ọmọ bíi tiẹ̀. Tí n bá pè é nísìnyí, ó máa dé kò ń sìnsìn, kò dẹ̀ dalẹ̀ láti jọ́ ọjọ́ yìí. Gistlover òróhùn gbé lọ. Ó wá jẹ́ àbúrò ọkọ mi, ọmọ Ìbàdàn kan náà ni wọ́n, bí ọmọ agboolé kan náà ni wọ́n tí wọ́n jìnnà síra wọn. Kò ń ṣe tẹnu, wọn ò lè rí product bí Lizzy Anjorin nínú Nollywood yẹn, kò sí mọ́. Lọ béèrè. Kò sí celebrity náà tó humble lórí set tó Lizzy Anjorin. Lọ béèrè, lọ béèrè pé ta ni celebrity náà tó humble tó Lizzy Anjorin nísì. Lọ béèrè, kò sí. Lọ béèrè pé celebrity tí wọn kì í ṣe take two lórí ẹ̀, kò ní gba script yín, kò ní gba script ẹ kò sọ lẹ́ẹ̀kan, á dẹ̀ máa sọ gbọ̀n nǹkan tẹ kọ sínú script yẹn. Lọ béèrè, lọ béèrè pé ta lẹni, ta ni celebrity náà tó máa interwoven, tó máa lé. Ó máa gbóhùn ẹnu mi ni tí lọ látàyè nígbà tó wọn ti bí ẹ àgémórí àgémọ́pọlọ, wọn ò tí ì bí ìyá ẹ ńgbà tá tẹ̀ sí ń ṣe fíìmù tí ò tí ì sí fóònù. Tọ́gbọ́n mi ni òun ni máa fi gbé shoe and bag. Lọ béèrè. Kí ló ń ṣe ẹ́? Àwọn ò ń gbé fake life ni. Latest gold tó bá dẹ̀ jáde, etí Lizzy ló ti máa rí nínú fíìmù. Lizzy ló máa ń fún wọn ní update gold tó bá jáde. Etí mi ló ti máa rí eight, ó máa rí kọ́kọ́rọ́, wàá rí padlock. Lọ béèrè. Fíìmù Lizzy náà máa ń dúró dè, torí bẹ́ẹ̀ náà ti fẹ́ rí update gold tó bá ń trend, shoe and bag colour tó bá ń trend. Kí ló ń ṣe ẹ̀? Ṣé ẹ̀ ń fọ́ ni àbẹ́ ṣe èrè ni? Kí ló ń jà àwọn wèrè yìí kẹ́? Ah, lọ béèrè. Even gba ta yàyàwó ọjọ́ kan tí ò tí sí much, tí ò tí sí much, ta yàyàwó ọjọ́ kan tí ò tí sí much, ó rí kí lorúkọ irun kọ́líkọ́lì tí máa ń ṣe ń sìn yẹn. Mo ti ń ṣe láti gbà yẹn. Irun Lizzy ni, design Lizzy ni. Irun dropping tí máa ń ṣe, tí máa ń pààkì sókè yẹn, design Lizzy ni. Ó ra àǹkárá tí mo ra rọ́ngbà yẹn ni fẹ́rẹ́ jogi. Ó ra aṣọ tó ń fi gbé mi létí títì ni. Gbà tí mò ń dín pẹ̀lú Ajídára, ó ra action ni, ó rí ní òòrọ̀ ọmọ yẹn.
Ẹ ó rí ni tó kọ́ pajídára ó ṣe ẹ Àṣàkẹ́ ọmọ Àríkẹ́ ẹ ọdún 10 ní yẹ́lò tó o bá ṣọ́ra ah lọ́wọ́. Kò sí director tó bá mi iṣẹ́ tí ò kì í ṣàdúrà. Lizzy Anjorin, ah, product ẹ kò sí Lizzy mọ́ film industry, kò sí Lizzy mọ́. Gbàgbẹ́nu kọ́ ṣé òun fọ́ ni? Ta nínú wọn tó máa jókòó tá a bá yín sọ̀rọ̀ 10 hours ń bo? Ó mọ̀ pé mi gíran gan, èmi gíran. Ìwọ náà wo ṣó ti máa ń ṣe fún yẹn, kọ́kọ́ rẹ́rìn lọ, màá tún padà sí serious, màá tún padà, màá tún tẹ̀ sí yẹ ẹ lójú. Ó mọ̀ pé script ni mò ń fi yín kọ ni. Bàbá director ayé wọn bí iye èèyàn lọ béèrè ẹ ó ṣe fíìmù, ẹ ti pa 200 million ẹnu ìṣó kí lẹ́nu ìṣó ṣe. Ó rí wo abẹ́ wo fíìmù ọmọ kékeré yìí lásán tí mo lọ ṣe, ó rí action bí ògògó ni, ó rí action bí ògògó. Àgbà tí mo ti ṣe ya, tí mo ti ṣe Kòfó Tinubu, Kòfó the first, ó lọ wo message tó wà nù Kòfó Tinubu, Kòfó the first, lọ wo message tó wà ń bẹ̀, kó wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú politics wa lẹ́nìí. Lọ wo àwọn nǹkan tí mo ti ń sọ nígbà yẹn, lọ wo. Ó mọ̀ pé nǹkan tó bá ń ṣe, ìwà ẹni fíìmù tó máa máa produce. Tó bá já láṣẹ́wó ni ẹ, fíìmù aṣẹ́wó ló máa produce lójoojúmọ́. Ohun tó bá wà lọ́pọlọ ẹ ló máa give back to society. Go and watch Kòfó Tinubu, Kòfó the First Lady, kó wá lọ wo owó Naira Bet sórí fíìmù yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́yìn tí mo ṣe fíìmù owó Naira Bet tán ni mo ti fi ṣe fíìmù Naira Bet sẹ́yìn. Lọ wo fíìmù Naira Bet. Tó bá lọ wo fíìmù Naira Bet, kó wá padà wá sórí social media, wá wò pé, ah, lady yìí, ó máa yí ẹ̀. Ṣé òun fọ́ ni? Ọlọ́run ní fìrè fún.
Afọyàyà bá.
Bó sì lọ́jọ́ lórí burúkú, ọmọ olè, olè nítorí owó, torí dòdò, ó jẹ dòdò mọ́ dòdò, àṣìírí ọmọkọ́mọ, ọmọ burúkú tó ń kú lọ́jọ́ súná lẹ́yìn táwọn aláàfáà ti pín tan ẹran, wọ́n wá jáde, ọmọ ti kú o. Àfáà náà yín mú ṣáà wá máa gbé tan ẹran lọ, àbórí yín burú ni. Àfáà Kàbírù kórókórí yín burú, ẹ wá máa gbé tan ẹran, wọ́n lọ́mọ ti kú, ẹ sì fẹ́ máa gbé tan ẹran lọ. Ẹ lè gbé tan ẹran lọ, ẹ gbé tan ẹran lẹ̀ ni. Ẹ ṣáà gbọ́, àgbákò àgémáwọ́ ti kú o, àfi kẹ́ ẹ gbé tan ẹran lẹ̀. Òun rèé, wọn ò bí iye èèyàn má gbé àlímọ̀ fáìtà orí pé ó kọ eight, má gbé gẹ̀ẹ́sì iṣẹ́ àwọn tó gánú ayé ni. Ẹ já gbọ́ second one. Mo tẹ̀sẹ̀ wá ń gbọ́ àwọn ṣòwò ẹni ṣe ń gbọ́ ni.
Wà títí láíláí, òun ló máa wà fún ẹ. Ẹ̀yin tèmi.
Afternoon, everybody.
Ẹ̀yin tèmi.
Ẹ já gbélé yìí, ẹ já gbọ́ àwọn tiẹ̀.
Gbogbo ìtọ́ sọ pé òun ò mọ Facebook yìí o, kò sí ẹni tí ò mọ̀ tó ń ṣe ṣòfò lórí Facebook.
Kò sí ṣòó tí mo lè ṣe. Ṣé bí wọ́n ló ń gbowó ẹ̀? Ṣé mi mò ń gbowó ẹ̀ ni? Wọ́n ló ń gbowó ẹ̀ náà. Gbogbo èyí tó ń sọ yìí gan kò yé wa mọ́. Ah, ṣé bí wọ́n ló gbowó oní Lizzy ń ṣe ṣó? Ṣé bí wọ́n ló ń gbowó? Ẹ̀yin èèyàn, ẹ bá mi bí pé gbogbo ohun tó tiẹ̀ allege kalẹ̀ pé Lizzy ń ṣe, ẹ bá mi bí pé ta ló ń gba owó monetization Lizzy. Ọgbọ́n pọ̀, leakage pọ̀, ìmọ̀ pọ̀, ọmọ kan bí 1 million. Ẹ ṣe rí gbogbo yín tẹ lọ́n comment sí abẹ́ ẹni tẹ́ ní kó drop gini giveaway yẹn, gbogbo yín mo sì máa block sókè kúrò ń bẹ̀. Yèyé mẹ́sàn, àwọn agent of Madam Take It Tiba went to blood money give away for warrior. Ẹ bá wa block wọn dànù dànù. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ mọ̀ bóyá bí iná ti máa rí gbàlà. Ẹ jọ, ẹ̀yin máa match àwọn fabric yẹn pẹ̀lú. Ah, ìyá mi, ẹ̀yin tẹ́ bá ti raṣọ yìí, màá wá sọ colour tó máa bá mu fún yín. Gèlè wà o, shoe and bag wà o, lọ́lọ́kan òjọ̀kan. Ẹ Àbíkẹ́ wise.
Àìmọye péjì tí mo mọ̀, àìmọye péjì tí mo kì í rí. Òun ló máa kó gbogbo ẹ̀ wá.
Ta ló ń gbowó ẹ̀? Ẹ̀yin èèyàn máa bá mi bẹ̀ẹ́ kọ́, máa bá mi type. Ẹ máa sọ pé àgémáwọ̀, ta ló ń gbowó ẹ̀? Àgémáwọ̀, ta ló ń gbowó monetization Lizzy? Ẹ máa bá mi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Àgémẹ́wọ̀, Ta ló ń gbowó monetization? Lizzy, ẹ má bá ń béèrè lọ́wọ́ ẹ̀jọ̀.
Màá ṣe wá máa lọ sí péjì yẹn. Yá, mi ò rí eléyìí tẹ́lẹ̀, mi ò rí ni.
Ó rí.
Kẹ́ bá send kan tí ó ti rí.
Mo ti rí, torí mi mò ń gba monetization. Bó ṣe múra kankan kan nítorí òun owó ipá, torí tó ẹ, nítorí pé òun owó ipá, ó dẹ̀ ti torí ohun tó fẹ́ jẹ, ó bá ohun tó máa jẹ́jẹ́. Ẹ wo gbogbo allegation tó kà á lẹ́yìí, òun ló ń gba monetization o. Ẹ̀yin èèyàn, òun ló ń gba monetization o. Tí n bá share link àbí picture kan sí wọn, bóyá èèyàn kan send ẹ̀ sí mi, mo lè sọ fọ́mọ tó wà pẹ̀lú mi pé share pẹ̀lú ẹ̀ kó lọ wò ó, torí mi ò ní time. Ìwọ ló ń gba monetization, ìwọ ló ń ṣe saga, èmi ò ṣe saga. Ó ti yé. Ta ló ń gba? Àbí ẹ̀yin èèyàn, èmi ò ríru eléyìí rí o. Ìwọ ló ń gba monetization. Ẹ òun ló ń gba monetization. Àgémáwọ, ta ló ń gba monetization? Ẹ bá ń bí pé àgémáwọ, ta ló ń gba monetization? Ṣé tẹ̀rí monetization yẹn tó ń bá tiẹ̀ kó lẹ̀, àwọn kan wà, ó kù díẹ̀ káàtó. Èmi ò ń gba owó yẹn, èmi ò fẹ́, èmi ò fẹ́. Àwọn náà lọ́ọ́ máa ìdí monetization wà. Òun náà ló sọ fún mi, àmá mi kíní kan kíní kan, òun ló lọ ń report. Ẹ máa wo aṣọ ń report nù nítorí kí monetization yẹn máa jẹ́ tòun nìkan. Ẹ gbà mí, ẹ̀yin èèyàn, ẹ já máa gbọ́ lọ.
Wọ́n sọ pé òun ti rí. Ìyá kì í sùn.
Ìwọ náà ló ń gbowó ẹ̀, ìwọ ló ń jẹ owó ẹ̀, ìwọ ni ìwọ ìyá kì í sùn yẹn, ìwọ náà là ń fún lówó yẹn. Ẹbí ara wa ò gbowó yẹn, àwọn ọmọ wa ò dẹ̀ gbà. Mo sọ nǹkan kan, ẹ jẹ́ n tún sọ fún yín kí n tó ká tó continue show ẹ̀. Ṣe rí family member, any family member, ẹlòmíì tó bá gbọ́ pọ́n fún àgémáwọ lówó, wàá wò pé kò fún yín lówó. Mi ò lè fún yín o, àgémáwọ ni máa fún, torí ogun tó ń jà mí, mo nídìí àgémáwọ as material tí máa fi ṣẹ́gun yẹn. Mi ò lè fún yín. Ńgbà tó gún wọlé tó gún wọlé tọ̀ wá wá, kí ni contributions yín? Àtọmọ àtìyá àti bàbá àti ẹbí àtara, kí ni contributions yín? Ogun tó ń fi jara wọn láì ṣe mi, ẹ̀yin family member mi tẹ contribute sí ló pọ̀ jù. Ẹ̀yin ọ̀rẹ́ tẹ nídìí ìrànlọ́wọ́, ẹ rò pé mi náà ń ṣe, ẹ̀yin náà ń ṣe. Ẹ rò pé mi náà ń ba tiẹ̀ jẹ́, irọ́ o, ayé tí náà ń bàjẹ́. Ọ̀rọ̀ yẹn ni máa ń rò tí máa ń sọ fún yín wípé tó o bá ní ọkọ, kó o protect ẹ̀. Tó o bá níyàwó, protect ẹ̀. Tó o bá ní èèyàn tó jẹ́ wípé òun lọ́lọ́run gbé sínú family yín bí kòkó ọbẹ̀, protect ẹ̀. Àbí mi kì í sọ bẹ́ẹ̀ fún yín? Tó o bá protect ẹ̀, àwọn olórí burúkú yìí, wọ́n máa ń kidnap olórí ẹbí ni o. Wọ́n máa ń kidnap ọmọ tó ga nínú ẹbí ni o. Ńgbà tí wọ́n dáárín Koko Zaria àtẹ̀mísírú wọn ò padà o. Wọ́n make sure páwọn bàdílé méjèèjì yẹn jẹ́ kan tó padà o. Èyí brọ́dà wa ọ̀gá ìyẹn náà kọ́kọ́ kidnap. Ńgbà tán kidnap yẹn tán, gbowó títí títí títí, wọ́n ṣẹ̀ wá gbé ọ̀rẹ́ ẹ̀, ìyẹn Kókó, ìyẹn náà wá fi ń gba information. Wọ́n á pè yẹn, ìyẹn ò ní mọ̀ pọ́n ti wà ń láìfún gbà mí. Ẹsábọ́ọ̀dù ò ní jẹ́ kẹ́ni yẹn mọ̀. Ẹ wò wọ́n ń ran ni o, ẹbí àtara. Ẹ wò àwọn méjèèjì ń ran ni o. Ṣé wá rí second brother wa yìí tẹ́sábọ́ọ̀dù lagimọ́ lórí last, ìyẹn bọ̀dá mi Kókó, ìyẹn wá baṣẹ́ jẹ́ gangan gan. Àwa ń wò ó ni, à ń wò ó ni. Ṣùgbọ́n ẹ̀yin ẹbí àti ará, ẹ wò wọ́n ràn tán fi cyber kidnap wọn. Cyber kidnapping is real, and cyber kidnapping business is bigger than real kidnapping tí gbogbo yín ń pariwo. Cyber kidnapping is real. Cyber kidnapping ló pa Mohbad. That guy, he was being kidnapped already when he was much alive. Àwọn náà ń sọ fún tó máa ṣe, ó yá gba báyìí, ó yá lọ báyìí, eléyìí ni kò bá sọ̀rọ̀, má bẹ́lẹ̀ sọ̀rọ̀, ó yá gbẹ́rù ẹ kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ. Cyber kidnapping is real. Cyber kidnapping is what the government supposed to work on, but when everything failed to work, Ẹ ní rí nǹkan bí ogun bí ogun. Lọ sí mortuary, people are dying every day. Tí ọkọ bá nà ìyàwó pa lẹ́nìí, ìkànnù wọn ti wà cyber kidnapped, tó ń gba information lẹ́nu àwọn ọ̀tá. Ó yá, nà ìyàwó ẹ pa, ìyàwó ẹ lọ lé babaláwo, ìyàwó ẹ lọ dóyàn wọkùnrin tí ìyàwó ẹ ń dó, cyber kidnapping. Ọkọ yẹn á dẹ̀ délé, á dẹ̀ pa ìyàwó ẹ̀ dànù. Ìyàwó á wo ọkọ, ọkọ á sùn, á dẹ̀ jí lóru, á dẹ̀ pa ọkọ. Cyber kidnapping is real. Lójú ayé yín, láìkú yín, láìkú yín, ẹ̀mí àti yín dẹ̀ wòran títí títí. Ẹ wo Davido àti Wizkid. Cyber kidnapping ni o. Kò lè yé yín. Ẹni tó bá lè open ọpọlọ ẹ̀ ló máa yé. Kò lè. Cyber kidnapping ni o. Wizkid ò kì í sọ̀rọ̀. Wizkid doesn't talk. Davido, that one is a jovial one. Ọmọ bàbá olówó tó kọ́ ọmọ mọ́ra, tó kọ́ ọmọ tálíkà mọ́ra nìyẹn. Two of them are doing wonderfully well. Àmọ́ Gistlover, ó like musical world yẹn. Gistlover, ó like, ó dẹ̀ gbọ́dọ̀ bá yé àwọn kan jẹ́. Tọ́wọ́n bá ti dance into àtúnú, ó gbọ́dọ̀ bá tiwọn jẹ́. Wizkid doesn't talk before. Davido kì í jà, àwọn ọmọ yóò kì í jà. They've been together, they've been friends for very long time. Àfi bó ṣe di pàápò everywhere. Ẹ gbọ́ mi, cyber kidnapping is real. Tẹ́ ẹ bá pe Wizkid jókòó, tẹ́ bá rí àwọn material tó ń fún, tó fi ń sọ̀rọ̀ yẹn, ẹ̀rù kò dẹ́ ń ṣe àwọn Ìgbò ló ń fún, kò ń ṣe Haúsá ló ń fún, Yorùbá ló ń fún. Wọ́n balẹ̀ àgbárígo jẹ́, wọ́n balẹ̀ yẹn jẹ́ tán, díẹ̀ ló kù. Wọ́n balẹ̀ ọmọ yẹn jẹ́ tán. Ó nítorí ó ti mọ̀ pé Gistlover ti mọ̀ pé gbogbo àgbáyé ti love àgbárígo ìyẹn, Kiss Daniel, ó ti mọ̀ pé gbogbo èèyàn ti love ẹ̀. Ó ní láti tag ẹ̀ pé narcissist ni. Ìwọ táyé bá ti gba tiẹ̀ tó ń rẹ́ni nílẹ̀ Yorùbá, Gistlover á dẹ̀ gbéra, á dẹ̀ fún ẹ ní nọ́mbà gbẹ̀ káyé má bàa gba tiẹ̀ mọ́. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó ti ń ṣe tẹpẹ́, ó ti wá gbilẹ̀. Ó ti gbilẹ̀ gan. Mo ti ń sọ̀rọ̀ yìí fún yín pé wọ́n á pa àwọn ọmọ ológo yín tán, àwọn ọmọ yín tó gánú ayé, wọ́n á bà tiwọn jẹ́ tán, wọ́n á fi wọ́n bára wọn jà tán. Mo sọ fún yín, ẹ gbà tèmi náà. Abẹ́mání Lizzy ò sọ fún yín. Bẹ́ẹ̀ bá pe Davido jókòó pé Davido jẹ́ ń wo fóònù ẹ̀, n tó wà ń bẹ̀, cyber kidnapping. Wọ́n máa ma sọ̀rọ̀ sí létí gbogbo àwọn tó súnmọ́, gbogbo àwọn ọmọ tí Davido ń kó kiri yẹn. Ṣé ń gbọ́ mi? Èyí tí Gistlover ń lò ló pọ̀ jù nínú wọn. Ẹ rí ohun tó ṣe nígbà tí Mohbad, àwọn tó gbéyọ̀ sí ọmọ láyà, kò ní kẹ́ ẹ pè wọ́n o. Ọ̀gá Mohbad tí ò sí nílé, ó lóun ló pa ọmọ onílé yẹn ni kẹ́ ẹ máa lọ. Wọ́n lọ lé yẹn, wọ́n fọ́ lé ẹ̀, fọ́ TV, pajá, pa gbogbo ẹ̀. Cyber kidnapping is real. Mọ́mì mi kan ní pé ah, kì í ṣerú Bísí yẹn. Mo ní màmí, tí ò bá ń ṣerú Bísí, irú ta ni? Ẹ mọ̀ pé ogun wà ńlẹ̀. Bísí ni mo fi dí gàgà ogun láti mọrú ogun tó ń jà mí. Tí mi ò bá fi Bísí dí gàgà ogun, mi ní mọ ibi tógun ti ń wá, mi ní mọ ogun tó ń jà mí. Ẹ ó ba Agbárigo, very loving guy. Bọ̀bọ́ yẹn dẹ̀ wà talented, ó dẹ̀ gbé ogun, ó gbé ogun, ó dẹ̀ gbé ogun kọlu bọ̀bọ́ yẹn gbẹ̀. Ó gbé ogun kọlu bọ̀bọ́ yẹn. Ó ní narcissist ni o, ó ná ìyàwó ẹ̀, ó ti pa ìyàwó ẹ̀, ìbejì ni o, ẹyọ kan ni o, mẹ́wàá ni o. Ẹ bá mi béèrè èèyàn kan tó ń ṣoríire nílẹ̀ Yorùbá tí Gistlover ò ti bá tiẹ̀ jẹ́. Ẹ fún mi lẹ́yọ kan, ẹ kàn rán mi létí ẹyọ kan. Ẹ fún mi lẹ́yọ kan. Ẹ wo Wizkid àti Davido, àwọn ọmọ Ìgbò wọn ò já o. Àwọn kí lorúkọ wọn? Ẹ rán mi létí orúkọ gbọ́n ọmọ Ìgbò. Èwo lẹ rí inú wọn tó jà ńgbà tí Davido ti lọ gbé private jet jáde? Àwọn ọmọ tó ń fún ní owó lọ́sẹ̀ọ̀sẹ̀ bí àwọn àgé máa wọ gbẹ́nu sí a ní ó yá, ẹ lọ́ máa fi Davido bú Wizkid. Ó yá, ẹ̀yin, ó yá, ẹ̀yin ẹ pínra yín. Ó yá, ẹ̀yin ti Wizkid, ẹ lọ́ máa bú Davido. Ó yá, ẹ lọ bú bàbá Davido. Ó yá, ẹ bú bàbá Wizkid. Gistlover ni. Gbogbo fídíò tó gbé jáde lẹ́yìn ikú Mohbad, kò ní yà yín lẹ́nu wípé fídíò tó fọwọ́ ara ẹ̀ gbà lọ́wọ́ ọmọ yẹn, ọmọ yẹn ní fídíò tẹ́ fẹ́ gbé jáde tóun bá kú tán àbí, tóun bá kú tán àbí. A máa continue show yìí lọ́la. Ó ṣe o, àgémáwọ jọ fún voice mi ni kò play, voice mi ni, voice mi ni kò play. Gbogbo ohun tó bá rí, play ẹ̀, play ẹ̀, voice, gbé gbogbo ẹ̀ síta, gbé gbogbo ẹ̀ pátápátá síta, gbé gbogbo ẹ̀ síta. Nǹkan tó bá ti mọ̀ ń pa mi, gbé síta. Ẹgbẹ́ kò sí nǹkan kan nílé ayé yìí, kò sí nǹkan kan tó ń bọ̀. Ó fine, aṣọ náà fine, luxury fabric ni mo yọ fún yín lálẹ́ yìí o. Ẹ kò sí nǹkan kan, kò sí kú tí ò yẹ díẹ̀ lọ́rùn, bẹ́ẹ̀ tú lọ́rùn, bẹ́ẹ̀ tú lápá, kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Kerosene táwa ní business lòun, èló ló
Ẹ bá ń bí pé ta ló ń gba owó?
Ti pa lọ́sẹ̀ yìí?
Ah.
How much tó ti pa?
Elébòlò, how much you pay? Inú pàápàá yẹn láti ń fún ẹ ní millions ní Nigeria of 2024. Yasin, inú pàápàá owó yẹn láti ń fún ẹ ní millions yìí o. Ìwọ tó wà nílùú òyìnbó, tó ti tàjò gbé sájò, tó ti tó kòrókòdó kòrókòdó, nínú pàápàá owó yẹn. Ẹ̀yin èèyàn jọ, béèyàn bá wá ní kéèyàn dákẹ́ fúnrú eléyìí, ẹ ṣàmì pé tó bá ní kẹ́ ẹ dákẹ́ fúnrú eléyìí, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Ńgbà tẹni tẹ́ ẹ bá ń fún lówó bá ń béèrè pé èlò lẹ ti pa, ẹni tẹ́yìn fún lówó ń béèrè pé èlò lẹ pa. Ẹ ẹ̀yin ẹbí, ọ̀rẹ́, ará, bẹ́ẹ̀ bá tọrọ owó, ẹ̀ lè rí, torí àwọn tá à ń kówó fún rèé. Gbogbo ẹ̀yin family member, ẹ sọ́rí o, torí mo rí pé jẹ́ ẹ̀yin kan ti gbẹ látànà tẹ́ ti gbọ́ pé ó ń gbowó. Kò ń ṣe cash nìkan ló ń gbà, ó ń fi mí gba monetization, òun ló tún gba monetization page tèmi nìkan. Òun lẹ ṣe rí tó ń ra góòlù lọ́tún lọ́sì, owó mi ni. Kò dẹ̀ sí torí ẹ ranjú kalẹ̀ bí ojú kọ̀ǹkọ̀ tán tẹ̀mẹ́rẹ̀ tán fi cyber kidnap wa. Ìyí tó yẹ kẹ́yìn náà jáde kẹ́ ẹ dúró tán pé ah, ọmọ tí wá ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin náà máa lọ fún wọn ní information lábẹ́lẹ̀ ni. Gbogbo yín dákẹ́, àbí wọ́n ń rún mi, wọ́n ń rún mi lọ́tún lọ́sì, ó dákẹ́. Wàá wá máa pè mí kémi wá fún ẹ lówó. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Kò sówó tá a fẹ́ fún yín. Àwọn tá à ń kówó wa fún rèé, cyber kidnapper ni. Kò sí ohun tá a fẹ́ ṣe sí, kò sí o. Bá ṣe wà mo èrò moro yìí, mo tẹ̀ wá wà, ẹ jẹ́ àgbọ̀, ó ní mi ò tà ẹ̀tún ẹ gbọ́, ẹ bá mi rajà, ẹjọ́ o. Kò sówó tí mo fẹ́ fi jẹun lálẹ́ yìí sìn, àfi tẹ́ ẹ bá rajà. Ẹ má fún mi lówó, mi ń gbowó dáṣì o. Ẹjọ́, mi ń gbowó dáṣì o, mi ń gbowó dáṣì. Ẹ bá mi rajà. Irú aṣọ yìí sìn, ẹ rí bóyá beautiful dáadáa tó ń ṣẹ́ wẹ́lẹ́. Ah, aṣọ yìí, ṣé mi nílẹ̀ yọkan nírò àti bùbá báyìí? Torí aṣọ yìí máa dùn nírò àti bùbá ẹ tó ń ṣẹ́ wẹ́lẹ́ yìí. Ẹ bá mi raṣọ o. Any amount tẹ́ bá ní, ẹ bá mi raṣọ. California Paradise City, mo ń ṣe 50% discount. Ọjọ́ tí n bá wọn veil ẹ̀, mo máa cancel 50% discount. Bí mo wà yìí, kẹ́ ẹ tẹ ọyàn mi, omi ò lè yọ, kò sí kókó. Bá ṣe wà, ẹ kú gbọ́. Wọn lẹ́yìn tó bá fòṣì kànyàn ló fi ń búyàn. Wọ́n ti gba gbogbo owó wa tán, wọ́n lọ́ta wa ò tà. Ẹ ti gbọ́ o. Ẹ bá mi rajà, ẹ ṣàánú mi o. Account ẹ for office line mi mo pín nìyí. Ẹ jọ, tẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ di, ẹ parí kẹ́ pé ẹ ní dùjú aṣọ 500 lọ o, àbáṣọ 1 million, àbáṣọ 2 million. Ẹ ṣáà pè, ẹ bá mi rajà. Ẹ dákun, ẹ ṣàánú ajé, mo yárinṣẹ́ ni. Ẹ ṣàánú bí mo ṣe ró mo ró ìkòsí kókó. Ẹ̀yin náà ṣáà ń gbọ́ ohun tó ń sọ, ibi tán bá wa dèrè, gbogbo owó tó yẹ ká lò, àwọn náà ń gbà. Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o.
Èló ló ti pa? Because àwọn colleagues ẹ̀, wọ́n ń ṣoríire nínú ayé. Ọmọ ẹyọ kan.
Kó rí burúkú lọ. Àwọn colleagues ẹ ń ṣoríire nínú ayé, oríire wo ni ó ṣe? Àwọn colleagues ẹ o, àwọn colleagues ẹ ìsìn láwọn colleagues ẹ, ṣebí wọn náà ló gbowó tán? Àwọn colleagues ẹ. Àwọn colleagues ẹ, àwọn colleagues ẹ ṣoríire, àwọn colleagues ẹ. Oríire wo náà ṣe? Èwo nu wọn ló ṣoríire?
Ẹjọ́ yín tí mi ò bá bá níjà, mi ìbá yín wí ẹjọ́ o. Àwọn tó ránṣẹ́ ni mò ń rí fàásì o. Èwo nu wọn ló ṣoríire jàre? Èwo nu wọn ló ṣoríire tó fún ẹ lówó rí? Èwo nu wọn ló ṣoríire tó rántí ọmọ ẹ rí? Èwo nu wọn ló ṣoríire tó rántí ẹbí àtàrà ẹ rí? Ẹ ìsìn ó gbowó tán, àwọn colleagues ẹ àbí she can't even pray ẹ̀ńtẹ́ pé lórí burúkú ní ṣé lè tí ò lọ school. Àwọn colleagues ẹ wo, èwo náà àwọn colleagues ẹ sọ fún wa? Mo rí ire kan tán ṣe jáde. Gbogbo àwọn game tẹ́ ti jọ plan sórí, tẹ́mi bá ti gbé placard, ìwọ lọ máa sọ pé mi ṣoríire. Ó mọ̀ pé mi ò bá ń ṣe gbogbo fly fake life yẹn, gbogbo permutation yín yẹn ló yé wa. Gbogbo bọ́n ṣe ń fún ẹ material ló ti yé àwa. Àwa ti mọ̀, àwọn tí ò mọ̀ ni ò mọ̀. Ó yẹ kábẹ̀sí ní máa pariwo, ah, mo ti bẹ̀rẹ̀ sí ní jara ẹran o, mo ti bẹ̀rẹ̀ sí ní mọ̀mú èkúté o. A mọ̀ pé material ni, so that ó máa jẹ́ soft landing forí burúkú tí wọ́n fẹ́ ṣe. Gbogbo games yẹn ló yé wa. Promax ẹ̀tẹ́ ló bá dé fún ẹ torí bí apàṣẹ gèsì ẹ lára. Ó gbọ́ àwọn colleagues ẹ orí pé àwọn colleagues gan ebi ń pa wọ́n, owó ti kú wàsó. Àwọn colleagues ẹ orí pé àwọn gan mọ̀ọ́rẹ́, orí bọ́n ṣe ń yínú gọ́tà, orí bọ́n ṣe lọ sórí express náà bẹ̀rẹ̀ sí ní yíra ńlẹ̀ńlẹ̀, orí tó ń pariwo tó lórí audio. Ìwọ tó dẹ̀ gbórí original money ó wá jáde, àwọn colleagues ẹ ó lè make ẹ mọ́. Bísí Wellington wọnú mọ́ṣúárì, ó lè make ẹ mọ́. Porogodo ayé ti lù fún ẹjọ́ ti tẹ́sí òsì bẹ́nu. Àwọn colleagues ẹ, àwọn colleagues gan mọ̀ọ́rẹ́, àwọn gan mọ̀ọ́rẹ́, àwọn colleagues wọ́n mọ̀ọ́rẹ́ bàjẹ́. Àwọn colleagues ẹ, oh good, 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 goodness God. Ẹ ẹ̀yin èèyàn, ẹ wo gbogbo drama nítorí wọ́n fẹ́ fún wèrè ní material. Make believe. Ẹni tó bá ń ṣoríire òun pariwo. Ẹlẹ́mìí ń pariwo ń sìn. Ṣé bí business mi mo fi ń pariwo, personal life mi ṣe máa ń pariwo. Gbogbo àwọn ẹrù tí máa ń jù àtọ̀sí tí n bá ń tà, tí bá rí pé òkè àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀, máa ní nǹkan eléyìí báyìí báyìí, price báyìí báyìí báyìí. Colleagues mi mélòó?